Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Orí ẹ ti ṣe kí ni? Ó ti fọ́. Ó wá gbé bàbá àbèjì sí orí kinní lánàá nísìnyí pé, "Bàbá àbèjì, do you know my manager? Bàbá àbèjì, do you know my manager?" Ṣé kì í ṣe manager lóye? We are at Ìyá Ìbejì house. Ìyá Ìbejì is enjoying in that my foundation. Kìíní kan ó dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ ní orí show tó ṣe ní àná pé kó wá jẹ́rìí pé ṣó mọ manager ẹ̀. Báwo ni ìyá ìbejì ṣe máa mọ manager tí bàbá ìbejì ò ní mọ̀? Ṣèbáwọn méjèèjì lẹ́jọ́ gbalé fún, tẹ́ ẹ kó wọn sí abẹ́ foundation, tá dẹ̀ rí Fọlákẹ́ tó ń ṣe fídíò. Níbo ni fídíò yẹn gan wà báyìí? Yẹn lọ sórí YouTube. Ish. Ń bọ̀, mo ní o, but kíní graphics ẹ̀ kàbí kí ló ń pè? Nǹkan mìíràn àwa ń bì ń dà. Ó dàbí àbí archive ló wà ní, ó dàbí mo archive ẹ̀ ní. Ń bọ̀, gbogbo yín lẹ mọ fídíò yẹn náà tí mánéjà ń sọ̀rọ̀ lábẹ́ ẹ̀. Má jẹ́ ń gbópo lọ sílé olóòrò, ẹ jẹ́ a máa lọ from there. Tí mánéjà lọ lé wọn tó ṣe gbogbo agbódò ìkókó bàbá àṣàsùn, no problem. Òun ni mò ń sọ. Kí Dorcas dẹ̀ wá dé kó máa béèrè lọ́wọ́ bàbá ìbejì pé, "Do you know my manager?" Kí ẹni mi ò mọ manager yín. How is that even possible? How is that possible?
Àlẹ́ mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ sẹ́.
Nígbà tẹ lọ tí wọ́n wá tí ẹ lọ rescue àwọn ọmọ yín lọ́dọ̀ lọ́wọ́ síbí, ẹ̀yin àti talẹ́jọ́ lọ síbẹ̀?
Èmi nìkan ni mo lọ síbẹ̀ náà.
Aha, ó dàbọ̀, ẹ má worry, ó dàbọ̀, ẹ má ó dàbọ̀, ẹ má worry. Alujo was up for 7 days by this same girl because of her lies. Manager was locked up for 7 days by this same girl because she pointed at her that she is the one that came to my house right in front of me, in front of me ní Abuja báyìí. Ọmọ yìí dẹ̀ ń sọ wípé ẹ òun ló wá sílé òun tó wá ṣe kíni tó wá gbé ọmọ. Officer tún bí again ipe, "Excuse me, ta ló wá sílé, ta ló wá gbá wọn mọ́?" Kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀. Ó dẹ̀ tún ṣe ẹ kinní kan kinní kan. But those people have suffered for something that they know nothing about. They have suffered for something that they know nothing about. This is not a joke. This is a fucking serious case.
Ah ah, báwo ló ṣe
People have suffered for something they do not know nothing about. They have suffered for offenses they did not commit. I want to know who fucking put my name on extortion and adoption.
O wá lè mọ ibi tó wà yẹn.
Who did I
O ò lè mọ. Ó ti wọ lọ́ńbọ̀dì, ó ti wọ ní kábọ̀gà. Ó ní, "I want to fucking know the person who put her name under extortion, abduction, murder." Ẹ jọ, ṣó máa mọ̀ ọ́ níbi tó jókòó sí yẹn? Ìbéèrè ò fàjà o. Ṣó possible kéèyàn gbókèrè mọ adùn ọbẹ̀? Hello, is it even possible kéèyàn gbé òkèrè kéèyàn máa dùn ọbẹ̀? Ṣe béèyàn máa tọ́ wo ni? Ibi tí wọ́n ti ń pè ẹ́, òun náà ń gbàgbọ́ ya. Ẹni tó dẹ̀ ń pè ẹ́ kò tí ì dákẹ́.
Ó dẹ̀ ní o fẹ́ mọ the person who fucking put your name under extortion, abduction and murder níbi tó wà yẹn. Ṣèbó yẹ kó kaṣọ léjìká, kó gbéya eléèdú, ìyá gbogbo àwọn family member ẹ pẹ̀lú SAN àgbáyé, kí gbogbo yín kẹ́ lọ béèrè pé who the fuck is the person that fucking put my name and my family and myself and myself in my father? Ṣebí ohun tó yẹ kó lọ ṣe nìyẹn. How do you stay away and be seeking that I want to fucking know? You cannot fucking know. You have to get closer, move closer to go and know the fucking person that fucking put your name under abduction, murder, and àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Abduct? Who did I extort? I want to know the person that fucking put my name there. Who lied on me? That made my name to be included in a murder, extortion, kini conscience. Who and who is behind it? I need to know.
You cannot know níbi tó wà yẹn nínú ihò.
And the only way to know is to go through the right channel.
Okay.
If the people that are supposed to find out what the problem is, if they are not sorting it out, then we go to the right channel. The people that will sort it out.
Where is the right Where is the right channel, my dear?
Offenses that I do not know nothing about. Offenses that I have not committed. Somebody just came and they started cooking up rubbish. They started cooking up rubbish. Started cooking up rubbish. They started cooking up rubbish. Started cooking up rubbish. They started cooking up rubbish.
Ah, èmi èló ló máa sọ báyìí? Orí mà ti fẹ́ yí ẹ gbà wá. They started cooking up rubbish. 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 Èmi èló ló fẹ́ sọ? Ẹ gbà wá o. Ìyá ọmọ yìí dà? Àwọn ẹbí ẹ̀ dà? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú kúnlẹ̀ abiyamọ. Ẹ má jẹ́ kọ́mọ yìí kó já sọ́jà. Ẹ fún lóògùn, ẹ mú lọ sọ́sibítù tó bá need attention. I want to fucking know who fucking put my name, who fucking connect lẹ́ẹ̀mẹ́wàá. Ah ah, ó ti wọ lọ́ńbọ̀dì. Ọ̀rọ̀ yìí ti kọjá bá ṣe rò lórí pé ohun tí wọ́n béèrè lọ́wọ́ ẹ pé kí ló mọ̀ ń pa kínní, ìwọ dẹ̀ ló súnmọ́ wọn, ìwọ ló súnmọ́ wọn, ìwọ ló ń prolong ọ̀rọ̀. O ò tí ì súnmọ́ àwọn tó ń pè ẹ́, àwọn tí wọ́n fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, o ò súnmọ́ wọn, ṣùgbọ́n wà lókèrè, o bẹ̀rẹ̀ sí ní halẹ̀, o bẹ̀rẹ̀ sí ní pariwo. Báwo ló ṣe fẹ́ mọ ẹni tó fucking fucking and fucking do all the fucking fucking something for you? Báwo ló ṣe fẹ́ mọ ibi tó dúró sí? You cannot know. Ọmọ yìí súnmọ́ wọn, move closer.
She's the one that will take people to the police station in Lagos. She's the same person that will allege them in Lagos their job properly. The same person. Now she has gone to the top, all the way to Abuja. Are they not doing their job properly as well? Or what is the problem? Why are you after Baba Beji all the time? The man got locked up for 80 days for something that he did not do because you went and asked the wife brother to go and write the petition. I don't know what the wife brother put in the petition against me. Somebody that I don't know. I don't know what he wrote there.
O báwo ló ṣe fẹ́ mọ̀? O ò lè dúró kéré sórí gbogbo ohun tó ń béèrè lọ́wọ́ wa yìí, àwa ò ní answer sí. Jésù ń gbọ́, Ọlọ́run ni mo fi ṣẹ̀rí. Dorcas báyìí. Àmọ́ just like you don't know, we don't know anything. O ò mọ ohun tí àbúrò bàbá àbèjì àbí ìyá àbèjì àbẹ́gbọ́n ìyá àbèjì tó kọ sínú petition against you. Bẹ́ẹ̀ làwa náà ò ṣe mọ̀. Táwa náà bá fẹ́ mọ̀ nísìn, a máa tẹ ọkọ̀ létí ni, a máa lọ bèrè pé, ah, ń tẹ́ ẹ pé ń pa ọmọ yẹn jọ̀ọ́ àbí. So ìwọ ni kò tẹ ọkọ̀ létí lọ béèrè pé kí ni ẹ̀gbọ́n ìyá àbèjì kọ sínú petition lẹ́ni tí mi ò mọ̀ rí.
O ò lè gbogbo ohun tó ń béèrè, question tó ń béèrè yìí, àwọn ò ní answer ẹ̀. Àwọn tó dẹ̀ ń pè ẹ́, o ò sún mọ́ wọn. Báwo la ṣe wá fẹ́ yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Báwo la ṣe fẹ́ yanjú ẹ̀? Súnmọ́ wọn kó lè béèrè gbogbo question yìí.
What you asked him to write there that made them, and he must prove, because this is a guy that I've never met before. I don't know him. He must prove whatever, everything, he will prove it.
No problem, he will prove it. He will prove it.
You people think that this case is a case of kiniko kiniko or kiniko kiniko. You will tell me how Iya Ibeji, how she has been in my case since 2022. You will tell me the evidence that you have against that.
Ah ah.
You
Àbó lórí ibú ni ọ́ ni, ṣé òun gbàgbọ́ yà ni? When you said that o ti gba àwọn ọmọ yẹn, and if there is anything that is going to happen to this family, it will be under your care, your platform in 2022. Ṣé ká gbé sí ẹ létí? Jẹ́ sáré gbé sí ẹ létí, jẹ́ answer bẹ̀ yẹn. How we are going to prove that those twins have been under your care since 2022, because that was the last time tí ẹ̀gbọ́n rí àbúrò ẹ̀, and the next they heard was wọ́n wà ní under foundation ẹ̀ ń bọ̀. Ó yá, gbéhùn sókè.
I told you. Money, those twins, They will not be in your care.
Ṣé o rí date?
I told you, yes or no? Ṣé wọ́n ti wá wá in your care báyìí? Olóṣì. Mo sọ fún yín, mo tún sọ fún yín. Mo ní if anything is going to come out of those twins and the family, it's going to come from this platform. Ṣé mo ní tí mo tọ́ alọ́gà ya àbólóṣì ní àbólórí burúkú ní ìyá yín tó kú. To be the one to look after those babies. You thought I was joking. Idiot.
Hello, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí o.
Come out of those twins and the family is going to come from this platform. Ṣé mo ní tí mo tọ́ alọ́gà ya àbólóṣì ní ọ̀gá ìyá ìyá yín ló ń sọ̀rọ̀, àbólórí burúkú ní ìyá yín tó kó yín jọ. The other day when I told you that I am going to be the one to look after those babies, you thought I was joking.
This is look at date.
Idiots.
We didn't make all this up. Look at the date, 2022.
In fact, all your efforts are not even appreciated, and you guys are nuisance. You guys are nuisance, total nuisance. So she's been
Are you seeing the date? You by yourself and thyself by yourself and yourself alone ló sọ. Look at the date, 2022 ló sọ ọ̀rọ̀ yìí. Sórí fídíò yẹn. Look at the date, 2022. Jẹ́ n tún gbé sí ẹ létí.
I told you. Money, those twins, they will not be in your care. I told you, yes or no? Ṣé wọ́n ti wá wá in your care báyìí? Olóṣì. Mo sọ fún yín, mo tún sọ fún yín. Mo ní if anything is going to come out of those twins and the family, it's going to come from this platform. Ṣé mo ní tí mo tọ́ alọ́gà ya àbólóṣì ní ọ̀gá ìyá ìyá yín ló ń sọ̀rọ̀, àbólórí burúkú ní ìyá yín tó kó yín jọ. The other day when I told you that I am going to be the one to look after those babies, you thought I was joking. Idiots. Ibo ló wá gbé yín dé ńsìn? In fact, all you
Ṣé a ti proof bẹ̀yẹn àbá proof bẹ̀yẹn pé they have been in your care since 2022? Fàkátì. So gbogbo ohun tí àbúrò bàbá ìyá àbèjì bá kọ, there are evidence for him to back it up. Òun ara ẹ̀ láti play ẹ̀ fún yìí. Ìwọ ni kó lọ gbé títí ẹ jáde.
We bring it out. How Dorcas is the one that wrote petition this, petition that. You will tell me. I don't even know nothing about petition. I don't even know what they used to call all that nonsense. Honestly.
You cannot know. Olórí burúkú ọmọ ìbànújẹ́.
All those things were.
How will you know? You did not know what petition is called, right? But you are swearing on your life that if you did not testify against them and you have not been to Nigeria, according to you, you have not carried your leg and enter Nigeria, you have not met this family, but you are swearing on your life that nígbà tí wọ́n bá máa ṣe ẹjọ́ yẹn, You are going to be in the witness box to witness against Ìyá Ìbejì, to witness against Olowoshibi and Abike Jagaban. My dear, make it make sense. This your lamentation is not holding water. As a matter of fact, you are shooting yourself in the leg the more and the more and the more and the more, the more and the more. Òun yinra ẹ. Òun yinra ẹni.
I've never done, I don't have the time, man. Nobody got time for bullshit. Too busy with things. If you ain't making money about going on about my business, I don't have the time. Oh, or the person that came to Facebook to come and do a dabi for my children, I should not equally curse that person back. Maybe are they whining us in this? Are they whining us in this country?
No. Nobody is saying that you did Adabi or you did not do Adabi again or the Lizzie. There are some criminal and incriminating statements you have made. Let me play one of it for you. There are what? Incriminating statements you have made whilst you were bluffing. Let me play it for you. Ish. Ó ti sọ àwọn ọ̀rọ̀ tó ga ju ẹlẹ́dàá ẹ lọ. Jẹ́ ń gbé wá fún ẹ kó o gbọ́. So he swear for me, no swear for my pikin. Ìyẹn tó ń bẹ wí kọ́ he swear for me, I swear for her pikin. You know, n tá n bí ẹ kọ́ yẹn. N tó ń bẹ ẹ sọ kọ́ yẹn. Ó ti sọ àwọn nǹkan kan.
Rìn Florida ò ní dọ́jọ́ kò ní ká.
Nǹkan lélẹ̀. Ish. Jẹ́ ń gbé wá níbí. Jẹ́ ń gbé wá níbí. Ẹ má gbàgbé àti support ongoing case yẹ. Ẹ rí bí Dorcas ṣe ń fún ẹ̀fún bí ẹni tí wọ́n fi ata rẹ́ lójú òbò. Ẹ yẹ kẹ́ ti understand pé ó ti wọ ní kábọ̀gà. So we need you people's support. We need your support as much as you can. Níbo ni kinní yẹn wà náà, fídíò yẹn níbi tó ti sọ pé Lizzy Anjorin is not only a kinní kan, she is a kinní kan rọ́bà, she is a kinní kan kinní kan, ipe inú ilé tó ń gbé gan pàápàá, ipe omi kan wà lẹ́yìn ibẹ̀, ibẹ̀ ni wọ́n máa ṣe kinní kan sí fún, ibẹ̀ ni wọ́n máa ṣe this and that. Àwọn nǹkan tí wọ́n fẹ́ jẹ́ kó wá sọ ẹ̀rí ẹ̀ nìyẹn, kì í ṣe pé bóyá mo bú mi, mo bú ẹ̀.
Or people cutting videos and manipulating it, saying that I was abusing King, doing this, doing that. I've never abused any king before in my life.
Kò sí king kankan tó pè ẹ́ lẹ́jọ́ kó rí burúkú sọ̀hún yẹn, part of by the way nìyẹn. Ṣé onába kankan tó pè ẹ́ lẹ́jọ́? Ṣọba kankan wà níbì kan bíbá ẹ̀ tó pè ẹ́ lẹ́jọ́ nísìn? Kò sí, o ò sí nínú àwọn, kò sọ́ba ń bẹ̀. Ọ̀rọ̀ ìyá àbèjì ni wọ́n ń bi ẹ́, kí ló ṣe ìyá àbèjì?
All I did is ask questions. And I'm allowed to. He's allowed.
Yes, bí báwa náà ṣe
Do you think this person, do you think they are fit?
Báwa náà ṣe ń béèrè lọ́wọ́ ẹ báyìí nísìn pé ṣó lórí burúkú ara ẹ, do you fit to be given any chieftaincy recognition after you have worked all the social media with your ìhòhò? Do you think you deserve it? Àwa náà ń bí ẹ, olórí burúkú ọmọ, òun kó gbogbo ọ̀rọ̀ ẹ jẹ nígbà tí ó ti wọ ní kábọ̀gà fún ìyá ẹ̀.
Here? Ṣebí òun la rí, ṣebí the same person that will tell you that Dorcas is abusing this, is abusing King, is abusing that. We have video evidence where she has done the same thing. So why is the equation not balanced?
Àwọn ọba ò pé lẹ́jọ́ ọba ò.
Or is it when I was talking about EndSARS and they cut my video where I uttered out a statement that, can you imagine what is happening? What if this is happening to all these people that are top top people? Is this how people will keep quiet and be watching and they went?
No. No, you were not talking about EndSARS. Mm-mm-mm. You were, see, we gbogbo ìgbà yẹn mo máa ń fi energy mi wò ẹ́ ni. Ohun tí mo bá gbé tí bá ti wò rí, tójú mi ti wò yìí rí, àbí tí mo ti gbọ́ rí, mi ò kí ń gbàgbé. No, it was not EndSARS you were talking about. You were Sunday Igboho speaker as at that time. You were talking about ipe àwọn lọ́balọ́ba tí wọ́n refuse láti support Sunday Igboho, tó bá yẹ pé wọ́n ti ń gbé wọn pa, tí memory títí ẹ bá ti ń vanish, tó ti ń loss, títà wá wà intact, adẹ̀jùyà ẹ̀ lọ. That was what you were talking about.
And manipulate my video. Are we going to continue life like this?
Àbí wọ́n máa ṣe o.
Olowoshibi needs to be properly investigated. They need, like, so she has gone to life.
Including you.
They need to get all the record and they need to investigate her. They need to investigate her. Kò tí ì kúrò níbi the other place níbẹ̀ yẹn tó ti lọ report, tó ti ń parọ́ mọ́ mi pókè pé wọ́n ń fẹ́ mi bẹ́ẹ̀ o, ẹ̀ kíní kan kíní kan, wọn ò ṣe kíní kan dáadáa o, wọ́n ti ń fẹ́ mi níbẹ̀ o. Níbi tó tún lọ, níbi tó tún lọ, níbi tó tún lọ, ó tún lọ ń parọ́ mọ́ àwọn yẹn ń bẹ̀. Ṣé wọ́n ṣépè fún ọmọ náà ni? What's the problem with this girl?
Ṣebí wọ́n ló ń sọ pé o máa rán lẹ́wọ̀n, àbí wọ́n kọ́ ló ń sọ ń bí i pé o mọ̀ọ́yàn jù, ìwọ ni Sàkásáólà, o mọ̀ rán lẹ́wọ̀n? Jẹ́ ń gbé yẹn náà wá, jẹ́ ń tún sáré fún ẹ jẹ. Ìwọ ló ń threaten yẹn. So Olowoshibi does not have any problem with you, Dorcas. You have been the one tormenting her, threatening her, intimidating her, bullying her. She does not go and bring a video like this where Olowoshibi has ever threatened you with prison. I am asking you to do that. I am asking you to bring out the evidence níbi tí Ọlọ́wọ́ Ṣíbí ti ever threaten ẹ báyìí rí wípé ó máa ṣẹ̀wọ̀n. Lọ gbé síta. Ìwọ ló ń threaten ẹ̀, ìwọ ló ń halẹ̀ mọ́ Káyọ̀dé ẹ̀. Ó dẹ̀ tún sọ wípé tí ò bá ṣẹlẹ̀ pé kí wọ́n pè ẹ́ ní ọmọ àlè. Ìwọ ló sọ bẹ́ẹ̀. Ìwọ ni Dorcas. Ń bọ̀. Tí ò bá ṣẹlẹ̀, ó ní kó pè ẹ́ lọ́mọ àlè. How is now Ọlọ́wọ́ Ṣíbí ló sọ wípé ó ní ẹ lára? Ìwọ ló ń ní lára now. Ohun ẹ̀rẹ̀, your voice against yourself, by yourself and yourself alone.
Wọ́n skeleton tó o bá lé wọn sọ́pọ̀ màlẹ́ ní Dorcas wá lílé wọn.
Àbọ̀gbọ̀, ìwọ ló ń threaten ẹ̀.
If it's going to take 20 years, hello, me, Dorcas, I am ready to sit down and face it. Look, everything will be investigated properly. I swear down.
By the special grace of God.
I'm ready to me. I don't all this your social media that all of you are ranting and shouting and doing all this nonsense, and you come online and you start selling fake nonsense news to people. I don't have the time for that. I don't have the time for that.
What do you have time for?
Tí mo bá jalè, tí mo bá ṣe nǹkan kan ni wọn ò ní ṣí account mi náà. Wọn ò ní ṣí. Àwọn wèrè ti believe pé maybe there's some billions of naira something in my account or something. There is nothing that I do that I don't have record for. For every penny. I have a whole book. A whole book.
Take it to the station.
Evidence Evidence of everything.
Take it to the station.
I am ready to be investigated by anybody.
Go.
Hello, anybody.
Then submit yourself.
Me, Dorcas, I'm not running from anybody. And I will never run.
Submit yourself.
I'm not running for nobody and I will never run. Ẹ jẹ́ kán máa fún yín ní fàbù lórí social media.
Ipe ẹ̀ Dorcas kan kó gba kinní kan lọ. Yàrá ìyá yín gba kóòtù lọ. How can somebody be so wicked? I don't have any problem with any police. I've never attacked any police before. I've never had problem with any police before. They will still go around at me. So when somebody is in a show on of my business, can I not associate myself with whoever that feel like associating myself with?
Kò sẹ́ni Kò sẹ́ni tó ní problem pẹ̀lú ẹni tó.
What is wrong with freedom of movement?
Èyí.
Who is the bastard that is trying to stop me from associating with people that I'm so now Dorcas cannot associate with whoever she wants to associate with? Fuck that person. I don't know what they've promised you. Oh, do you know what? Don't worry. We will sort you out. Don't worry. We will do this. Don't worry. We will do that. Kí ló dé? Kí ló fa wàhálà gan? Kí ni problem ayé yín gan? Kí ló dé gan? What's the problem? Anybody that has abused me before,
Is it not too early for you to start lamenting? Because you just said that even if it's going to take 20 years, that you are ready to face it on, head on. If you are going to go all the way to 20 years and you are already within how many months? May, June, July, 2 months. Ní fùrù ẹ ti ń gbóná báyìí. Eh? Are you sure you are ready? You are prepared? You are ready to face it head on for 20 years, and 2 months into it, you are screaming your lungs out, shouting at the top of your voice, cursing when the thing has not even started.
That I've equally abused, you don't have a case against me.
Ah, how can you be a judge in your own case?
Because I would equally prove it that you have abused me before. What right does anybody have to be showing another woman's nudity on social media?
Nudity tó fọwọ́ ara ẹ̀ show fúnra ẹ̀ by yourself and yourself, thyself and by yourself and by yourself alone, fúnra ara ẹ̀ ló fi hàn wá. Ó pè wá ní ó ní ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, mo ti gbé dé ipe kan tó gbé lọ síbi tọ́nà fẹ́ gbé lọ pé kó fi nǹkan ẹ̀ hàn, download ẹ̀ with your voice at the background. Jokotade was at the background of the video tó ń ṣe interview fún. Ìwọ ló pè wá, ẹ̀yin ará social media, come and see my nunu, come and see my nunu. Gbogbo wa dẹ̀ débẹ̀, a dẹ̀ wò àwọn tó fẹ́ ní copy wọn ní copy. Ìwọ ló fi hàn wá.
And that stupid miscreant comes online every time claiming that, yeah, she has, you think what you've done is right? My ex-boyfriend gave you a voice. You need to prove where I slept with three married men. You must bring out that evidence. Where Dorcas slept.
Ah ah. Níbi tí ìwọ ti sọ pé wọ́n gbé Àbíkẹ́ Jagaban ní prom with your voice, ṣé ń gbé yẹn náà wà lólórí burúkú lọmọ orí ẹ̀ ti ń ṣe overeating, jẹ́ ń gbé yẹn náà wà fún ẹ, jẹ́ sáré fún ẹ̀jẹ̀ tó o ní tàbíkẹ́ Jagaban bá ti mutí, ó sọ wípé wọ́n to set lórí ẹ̀. You have to bring that evidence too. Ọ̀rọ̀ yìí máa long gan, ìwọ ni kò prepare ara ẹ̀ gbà bẹ́ẹ̀, jẹ́ sáré fún ẹ̀yẹn jẹ́.
Tí mo ṣe ń sọ lọ, gala shit, ọmọ tí kò gallant rárá. My dear, tí ó bá jẹ́ wípé
N fẹ́ jẹ́ sáré forward ẹ̀ kí n gbé síbi tó ti sọ. Ọ̀yá, máa sọ̀rọ̀, máa bọ́.
Bá ti mọ tíṣe tó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n ní à.
Ń bọ̀. This is you. Ń bọ̀. Wọn Àbíkẹ́ á ṣàlàyé bọ́kùnrin mẹ́ta ṣe ń bá ẹ sùn. Ìwọ náà ṣàlàyé eléyìí níbi tí wọ́n náà ti gbé ní prom, tí wọ́n ti to setting ní orí Àbíkẹ́. This is your voice. Ń bọ̀. Ọ wá play wọ kínní ìṣì. Ń bọ̀.
Tí mo ṣe ń sọ lọ, gala shit.
Ìyá wọn, ọ̀gá wọn, ó ti yó. Obviously, when you are drunk, you are at a vulnerable state when you are drunk. She was drunk. I'm 100% sure that she was vulnerable. Why? Because wọ́n ní pé ọkùnrin mẹ́ta ló dò tọ́tọ́ ọ̀bọ̀ lóbò lẹ́yìn alẹ́ ọjọ́ yìí. Mo sì rí àwọn ọkùnrin tí wọ́n pè mí.
Dorcas, my darling, ṣó o gbọ́ etí, o gbọ́ sétí ara ẹ̀? O ní Àbíkẹ́ Jagaban máa ṣàlàyé níbi tí ọkùnrin mẹ́ta ti bá ẹ sùn. Ìwọ náà ṣàlàyé títí ẹ níbi tí ọkùnrin mẹ́ta ti tọwọ́ bọ lóbò tí wọ́n ti rape ẹ̀ nígbà tó sọ pé ó mutí. Jẹ́ ń dá padà sẹ́yìn fún ẹ. Ish.
Because I would equally prove it that you have abused me before. What right does anybody have to be showing another woman's nudity on social media? And that stupid miscreant comes online every time claiming that, yeah, she has, you think what you've done is right? My ex-boyfriend gave you a voice. You need to prove where I slept with three married men. You must bring out that evidence.
Okay.
Where Dorcas slept with three married, because
And you also will prove this.
Tọ́lọ́kálá shit. Ọmọ
Ń bọ̀. It's a long video, but ibi tí mo fẹ́ tó bá tó ń sọ mu òun la kọ́kọ́ fẹ́ play.
Tí mo ṣe ń sọ lọ́kálá.
Ish. Ń bọ̀.
Husband.
Mi ì fẹ́ lo another phone, bí fóònù mẹ́rin àbí márùn-ún ló wà níwájú mi hàn yín báyìí. Ish. Ń bọ̀.
Husband. Which husband? Are you crazy? Many husband. Wàá fọkọ lẹ̀ wàá lọ́kọ ní London. Ah, bóyá wọ́n ti forí bàbá Tímí àti Àjọlá gbà pààrọ̀. Ah, stop sọ bẹ́ẹ̀. Ẹni tó bá lọ́kọ nílùú òyìnbó for real or tó lọ́kọ lẹ́niwẹ̀ẹ́. Ah, trust me. O ò ní fọmọ́lẹ̀. Káwọn máa rí ẹ ní club káàkiri níbi tó ti ń pín kódó pín kódó.
Hello.
Tó ti ń ta ògùn ní 2 for ₦5.
Hello.
Kò lè possible láyé láyé.
Àbí?
Tẹ́ bá rí mi ń sìn tí mo gbàṣọ wèrè wọ̀ tí mo lẹ́kọ̀ọ́ yá.
I hope you also have evidence for this. Sórí 20 years tó o bù fún wàhálà tó wà lọ́rùn ẹ yìí, Dorcas, ó kéré. Mo fọlọ́run búra fún ẹ. 20 years tó o bù pono fi ready ìṣì. This is you
Fọmọ àtọkọ́lẹ̀ sí London.
Bullying Abike Jagaban with the same thing that you think you want to use to.
Dorcas ṣoṣo ọ̀pọ̀ lọ́kọ̀. But èmi ò lè bá wọn ṣe bẹ́ẹ̀. Oh, this is so beautiful. Oh, this is so cute. I love it. I love nature.
Then fa sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ jàre.
Tọkọ mi bá rí mi ní club tí mo ti mọ tí yó tí mo wá ń ṣe ọ̀gá wọn, ìyá wọn, ọ̀gá wọn, ó ti yó. Obviously, when you are drunk, you are at a vulnerable state when you are drunk. She was drunk. I'm 100% sure that she was vulnerable. Why? Because wọ́n ní pé ọkùnrin mẹ́ta ló dò tọ́tọ́ ọ̀bọ̀ lóbò lẹ́yìn alẹ́ ọjọ́ yìí. Mo sì rí àwọn ọkùnrin tí wọ́n pè mí. Mo fọlọ́wọ́n bá ṣẹlẹ̀ rẹ̀.
So sọ rí pé 20 years tó bùn fọ́rọ̀ yìí, ó rí pé ó kéré, ó máa gùn ju irun mú mẹ́túsẹ́là lọ. Ọlọ́run. Ish.
The man in question that you are saying that I slept with, I have never set my eyes on him.
Voice note wà.
Yes, he was my boyfriend, and that's none of your fucking business, girl. Yes, we dated, and that has nothing to do with you, motherfucker. Bitch, it has nothing to do with you.
Motherfucker bitch, motherfucker bitch, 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 bitch lẹ́nu ọmọ ìlú òyìnbó.
Lẹ́nu ọmọ ìlú òyìnbó. Ish.
It is my business, not yours, bitch. The right to one to come and display my nudity on social media to thousands of people to analyze my life, the evidence that you have, that you say, okay, oh, I slept with three, four, five married men, then you need to go produce that.
Ṣé ìwọ náà ti ní tiẹ̀? Torí tiẹ̀ náà la gbọ́ yìí. Ṣé o ti ní tiẹ̀? Wò ó, má worry ní tiẹ̀. Mo gbé
Those married men, you need to bring them forward. They need to come and testify to yes, ipò kí òun àwọn ti róbò mi rí, àwọn ti bá mi sùn rí. And all that manipulation and everything that you're doing on social media.
Ah ah.
No going back on
Voice note Ṣọlá pọ̀. Ah, tó bá jẹ́ yẹn ni pé ibi tí Ṣọlá ti sọ wípé òun róbù ẹ rí. Ah, voice note yẹn wà níbí. Ìyẹn Ọlọ́run ti yọ ìyẹn, evidence yẹn wà nílẹ̀. Tó nóhun ó nóhun tún fẹ́ wá finger brain ẹ̀, òun tún fẹ́ gba ọmú ẹ̀. Wípé òun mọ ohun tóun máa ṣe. DKY, mo mọ ohun tí mo ṣe. Mo tún fẹ́ wine ẹ̀ díẹ̀. Ṣé mo pọ́ ọmọ yẹn gọ̀? Mo tún fẹ́ wine ẹ̀ díẹ̀. Mo tún fẹ́ gba kinní ẹ̀ sí tí bá ti gbà. Ah, mo ní àwọn kinní yẹn lọ́wọ́ tó pọ̀ gan. Ah, àwọn bíi òbò, àwọn bíbí kinní tó pọ̀ gan. Ẹ̀bọ́n òun ló sọ. Ìyẹn wà. Ìyẹn wà, evidence yẹn wà. So ìwọ ni kó má làágùn, ìwọ náà lọ mú tiẹ̀ wá ibi tábìkẹ́ ti mutí tọkùnrin mẹ́ta tó ti tọwọ́ bọ̀ nídìí. Ibi tí ó ti ń ta òbò ní 2 for £5, ọ̀ mú evidence ẹ̀ wá. Ish.
The justice is served for everybody. No going back until justice is served for everybody. And that is the truth. No going back.
Ta ló fẹ́ bẹ́ẹ̀ go back tẹ́lẹ̀?
And I can tell you, this case will not be, it will not go under the carpet. They will do autopsy, they will everything. Ibeji, we will find out what happened. Everything will be found out. The reason why you are lying, the reason why you are calling me a killer, you will explain how I have killed somebody that I have never met before in my life. You will explain.
Kò burú.
I've never set my eyes on this woman. She's an adult. She contacted me that she needed help on Facebook Live Chat. After you collected 350,000 naira that was not raised under your foundation, the 350
Ìyẹn ò kẹ́. Focus on your own palaver. Sórí 350,000 yẹn, ó wà níbi tó yẹ kó wà, is in the right place, is with the authority. Don't stress your, má já júgúlà ọrùn ẹ, má já iṣan ọrùn ẹ, páìpù tó gbé ọrùn ẹ sọ, tó gbé orí ẹ àtọrùn ẹ papọ̀, má já páìpù ọrùn yẹn. You don't have to scream over that money. 350,000 is intact. Don't burst your pipe, the pipe of your neck. Má burst ẹ nítorí pé o fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ó kàn. Focus on your own. Fi ọ̀rọ̀ owó sílẹ̀. The money was not raised on your own platform, neither was it raised on their own platform too. Focus your energy on kí ló pa ìyá ìbejì. Ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Kí ló ṣe kó tó lọ dá padà fún ìyá ẹ̀ lójijì? Ṣó gbọ́?
50,000 naira was raised by Jokotadi Omoba Adams. Why did you collect it from her? Up till now, as we speak, you are telling us that it's with the domestic violence. Domestic violence of what? Because you know that Baba Beji is not mentally, 100% sound. You took him to the station. They started asking him question, and then he was asked a question. Unfortunately, he said yes, and kiniko kiniko, and then you got him locked up. You've been locking him up from different station to different station. What the fuck is going on here? Tó bá yá, ó máa lọ sí international level.
Wo.
Whoever that is backing you up, whoever that is giving you
Gbé lọ sí world level. World level, take it there. Ó máa ṣàlàyé nǹkan tó ṣe ìyá ìbejì under your care. Gbé lọ sí Ll word l www.lllllll, ibi tó bá ń wùn ẹni kó máa ṣe exercise ẹsẹ̀ lọ. Ó máa ṣàlàyé nǹkan tó ṣe ìyá ìbejì under your care.
Power will now come and explain what Dorcas's offenses to him or herself that is allowing them to do whatever it is that they to Dorcas. We need to know who Dorcas has offended, who Dorcas has problem with. If it's an issue of cyberbullying, cyber stalking, everybody has cyberbullied and cyber stalked each other. There is literally nobody that I come for that has not come for me. I don't go for people that don't go for me. Abike is the least of all the people. Abike Tolulope Omolara Adeoye. She's the least of all the people that should be reporting anybody at any police station. She
You allege her of kidnapping and trafficking. Dorcas, you allege Abike Jagaban of kidnapping and trafficking. So she has every right to report the case to the right authority. She has every right to exonerate herself, her foundation that you have alleged of kidnapping. She has every right to do so. So Abike didn't go to the police station to say that Dorcas bú mi pórí mi ò pé, ó bú mi lẹ́lẹ́sẹ̀ wọ́gọ̀wọ̀gọ̀, ó sọ pé mò ń ṣe èrè, ó pè mí láṣẹ́wó. She didn't go there. You allege her of kidnapping and human trafficking, and you called her a killer. So she has every right to exonerate herself. She has every right to clean her name. Ṣé o fẹ́ jẹ́ kí n play ibi tí o ti pè ní killer ni? Jẹ́ n tún gbé wá fún ẹ. You called her a killer. So you are going to tell us who she has killed.
Ṣàbíkẹ́, Àbíkẹ́ lẹ́ẹ̀lẹ́ bí.
No. Ilé ẹ̀kọ́. Is here. Òun ni. Ń bọ̀. Ń bọ̀.
Tí mi ò bá tẹ, tí mi ò bá wá síbẹ̀, èmi Dorcas olúayé ọmọ káfàtà, ìyálà ìyá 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 bàbá ńlá kú bàbá bàbá yín, tí mi ò bá síbẹ̀ lọ́jọ́ tó bá fẹ́ ṣe ẹjọ́ yẹn láti jẹ́ witness pé olè ni yín. I have a wonderful NGO that everybody, everybody.
This was you in October last year.
And you used your NGO to kidnap the twins.
Okay.
I used my NGO to rescue them.
Okay.
You are a kidnapper.
Okay.
A kidnapper, a killer. Mo dẹ̀ pariwo, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Nigerian police àti ṣe wípé ẹ̀ ń gbé ìgbésẹ̀ gidi.
You allege ah. So if Abike Jagaban wants to choose to clean her name, she's within her right to do so. This is you screaming at, alleging her, accusing her